Ìbà Ọlọ́run lójú ayé mi kọ́, Tinubu kò lè di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, àyàfi bí Jagaban ọmọ Àbíbátù Mọ́gàjí bá gbà láti kọ irú ìlà tí ó wà lójú ẹ̀dá onílé ọlá onítíátà àti Sista Rẹ̀mí kí n tó lè polongo ìbò rẹ̀ fún àwọn Fúlàní wípé ọmọ wa ni. Sule Malaika ló rán mi létí níbi ìkómọ olórí àwọn aṣẹ́wó kan ní ilé Fẹlá. Ọba Rilwan Akínolú ló sọ bẹ́ẹ̀ pẹ̀lú omi lójú. Ẹ má gbàgbé pé Omisco Hotel and Suites ló ṣe onígbọ̀wọ́ ìròyìn kúmọkùmọ ti ọ̀sẹ̀ yìí. Ẹ̀ka alẹ́, Ọ̀nàrẹ́bù Ìrọ́lábí ni oníròyìn yín, Àáfàá Rèbékà ní orúkọ mi láti iléeṣẹ́ Ojúkòkòrò Evangelical Ministry orílẹ̀-èdè Kòkíà. 15 minutes to 8:30 ló lù ní iwájú Ìdúmọ̀tà gbàù lójú ọ̀tá tó ń wò mí tẹ̀gbin tẹ̀gbin. Ìròyìn kúmọkùmọ lẹ̀ ń gbọ́. Ẹ ṣé bí ẹ ti ṣe lanu sílẹ̀ bí ẹsẹ̀ ẹran láti gbọ́ ìròyìn náà. Awuyewuye yìí wáyé lákòókò tí Jagaban Tinubu ọmọ Mọ́gàjí ń sunkún pé èéṣe tí wọn kò fi kọ ìlà fún òun ní kékeré, àti pé ohun tí òun gbọ́ ni pé Chief Enahoro ni ó ṣe alátakò ní ọjọ́ tí wọ́n fẹ́ kọ ìlà fún òun. Màá jẹ́wọ́ o, kí ìlérí Ọlọ́run lè ṣẹ lórí Yorùbá Nation. Èmi ni mo da ọkọ̀ Titanic sómi ní ọdún 2004 nítorí agbára burúkú tí ó wà lára mi tí Ọọ̀ni of Ifẹ̀ fún mi ní ọdún 1957. Sunday Májàsọ́lá Ìgbòho ló sọ bẹ́ẹ̀ pé ẹ̀rí ọkàn kò jẹ́ kí òun sinmi. Májàsọ́lá, Sunday Ìgbòho, àwọn ọkọ̀ là máa dájú o, àwọn èèyàn á kú nínú ọkọ̀ ojú omi rẹpẹtẹ o. Anyway, Ọlọ́run á dárí ẹ̀ṣẹ̀ mi jì ẹ́. Ẹ má gbàgbé pé iléeṣẹ́ Matrix Homes and Properties Limited wọ́n ń pe àwọn èèyàn láti wá da òwò papọ̀ pẹ̀lú àwọn pẹ̀lú owó kékeré kí ẹ jẹ èrè ńlá. Tó tí gbogbo ìròyìn yìí kò bá yé yín, ẹ flash Joe Biden, president Amẹ́ríkà, yóò ṣe àlàyé fún yín dáadáa. A kò lè torí àwíjàre ká yín ọba lọ́rùn. Ayọ̀ Olúyẹmí ló gẹ̀ẹ́tì ìròyìn fún wa. Joe Biden ló type ẹ̀, ìyá ìwà ló tan iná, St Janet ní olórin wa, ọba Aláàfin Ọ̀yọ́ ní editor. Èmi ọmọ yín olójú orógbó ẹlẹ́rẹ̀kẹ́ dòdò ló kà á fluently sí etí ìwòran yín. Gbogbo wa ní kí ẹ mú o. Tó ẹ má gbàgbé kí n tó máa lọ, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe ọjọ́ ìbílẹ̀ ní happy birthday to you. Ìgbà ọdún ọdún kan ni. Ẹ follow wa lórí Facebook, ẹ subscribe sórí YouTube channel wa, Kúmọkùmọ TV. Ṣe mọ̀ wípé ẹ̀rín tiyín òun ni wàhálà tiwa. Ìyókù tún di ní ọjọ́ 7. Imú yín ni kí ẹ máa fi mí o.